Bored in the house and I'm in the house, bored. Bored, bored in the house and I'm in the house, bored. Bored, bored in the motherfucking house, bored and I'm bored in the motherfucking house, bored. Bored in the house, bored in the house, bored. Bored, bored in the house, bored in the house, bored. I'm bored in the motherfucking house, bored and I'm bored in the motherfucking house, bored. Hey.
Hello tout le monde, j'espère que vous allez bien. Moi de mon côté ça va, la pêche toujours. Je vais balancer une séance du haut du corps que j'ai travaillé à la salle. On y arrivera toujours. Et j'espère que vous pourrez le faire à la maison, tranquillement, sans matériel. Moi, j'ai utilisé tout ce qui est à la salle, voilà. Après, vous pouvez utiliser des bouteilles d'eau, il n'y a aucun problème. Juste bien suivre le mouvement, vous prenez les bouteilles d'eau, vous faites ça pour le dos, bien serrer le dos. Et si c'est le mouvement comme ça, vous faites ça. Et si c'est un mouvement comme ça, vous pouvez faire ça avec les bouteilles d'eau ou sans bouteille d'eau. Beaucoup de résistance, c'est parfait. Voilà. Gros, gros bisous à vous. Portez-vous bien et surtout, abonnez-vous sur ma chaîne YouTube, Les Galeries d'Ensa, bien sûr là. Et Instagram, exactement pareil. TikTok, pareil. Merci.
Ògèdèngbé ìrẹ́ ní kò mọye ìsàlẹ̀ Èkó ìnòdè mọ́lé bùrọ̀dá onítàfi ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Òzón lè yá sí bẹ́ẹ̀ àṣírí tú, eruku sì pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí tú. Kádìjà ṣẹ́wọ̀n òun lọ́kọ̀ yìí, ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Kádìjà ṣẹ́wọ̀n òun lọ́kọ̀ yìí, ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, owó bí o láṣẹ franco-ṣan. Kádìjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọta yìí. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Bọ́rí dísù ọmọ ṣáná sí, bọ́rí flaka ọmọ ṣáná sí, Colorado ọmọ ṣáná sí, kí ló dé ẹ̀ẹ́dẹ̀jẹ̀ búrẹ́ tó dáná bí? Ẹ̀ ń kọ́ bísí pẹ̀lú Ṣàngó ni, kí ló dé tẹ́rùkú pọ̀ tó yìí? Eruku kúnlé o, eruku kúnlé bí pé pópó ti ju tágàsì sínú ilé o. Ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ owó bẹ́ẹ̀ ti ọlọ́kan, ó dẹ̀ ló ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan bí kò fẹ́ wọn mọ kí bó fún UEFA Cup. Èmọ̀ wọ̀lú, ẹni rẹ̀ lọ, ọ̀rẹ́ mi ti yá ẹ̀. Oh my God. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi, wọ́n ti po omi, ojú ti dirty. Wọ́n ti po omi, wọ́n ti po omi. Àwọn science student.
That's right. That's right. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi, wọ́n ti po omi, ojú ti dirty. Wọ́n ti po omi, wọ́n ti po omi. Oya jẹ́jì, napẹ̀, alẹ́, napẹ̀, mọ́kítẹ́, napẹ̀, school shoes, napẹ̀, alomọ, bàmẹ̀, kéréwà, bàmẹ̀, ògìdìgà, bàmẹ̀, bájínọ́tù, bàmẹ̀, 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 napẹ̀, napẹ̀.
Josh, make that head sound, baby.